Do you need help?
There's nothing to help with. What are you doing?
Going fishing.
I'm telling you, there's no fish out there. How did this happen?
Come with me.
What are we gonna do?
Change the
Ọmọ ènìyàn, súré tètè, Jésù ló ń pè ọ́. Look unto the Lord, your help cometh from heaven above. Kí ìgbé Jésù yìí káàkiri, tọmọdé tàgbà, tarúgbó tomidan. Ẹ̀fún ìpè ìpè ní Síónì, ẹ̀yà ìjọ ènìyàn sí mímọ́, ọkọ ìyàwó wọlé dé o. Come together, let's praise Jehovah. Pay holy homage to our Father. His mercy endure forever. Ká jọ forí balẹ̀ fún ọba lówa. Títóbi lọ́ba Olúwa mi, gbogbo ayé ló ń ròyìn rẹ̀ kiri. Sáré wá tọ̀ ó kórìí bódìjọ́ ń lọ. Clarion calling to your night. Títóbi lọ́ba Olúwa mi, gbogbo ayé ló ń ròyìn rẹ̀ kiri. Sáré wá tọ̀ ó kórìí bódìjọ́ ń lọ. Clarion calling to your night. Let's sing unto the Lord. Hallelujah from above. Ọba tó ju gbogbo ọba yé má mi padà bọ̀. He's calling you and I, àṣà kò padà wálé. Ọba tó ju gbogbo ọba yé má mi padà bọ̀. This is the clarion call of the Lord, no more delay. Ọba tó ju gbogbo ọba yé má mi padà bọ̀. Ó ń pè tèmi tìrẹ máa bọ̀, ọmọ ìgbàlà wálé. Ọba tó ju gbogbo ọba yé má mi padà bọ̀. Síjọ mímọ́ ọkọ̀ ìkẹyìn tí yóò wẹ̀ ayé mọ́. Ọba tó ju gbogbo ọba yé má mi padà bọ̀. Sínú Celestial tìjọ mímọ́ látọ̀run wá. Kí ìgbé Jésù yìí káàkiri, tọmọdé tàgbà, tarúgbó tomidan. Ọba tó ju gbogbo ọba yé má mi padà bọ̀. He's calling you and I, àṣà kò padà wálé. Ọba tó ju gbogbo ọba yé má mi padà bọ̀. This is the clarion call of the Lord, no more delay. Ọba tó ju gbogbo ọba yé má mi padà bọ̀. Ó ń pè tèmi tìrẹ máa bọ̀, ọmọ ìgbàlà wálé. Ọba tó ju gbogbo ọba yé má mi padà bọ̀. Síjọ mímọ́ ọkọ̀ ìkẹyìn tí yóò wẹ̀ ayé mọ́. Ọba tó ju gbogbo ọba yé má mi padà bọ̀. Sínú Celestial tìjọ mímọ́ látọ̀run wá.
Àwa ọmọ ìjọ mímọ́, ìjọ tí Jésù ní tí ó borí ayé. Ẹ̀mí ló darí ara kó nínú ìjọ mímọ́, ẹ̀yin àgbà ẹ súnmọ́ bí. Ọmọdé, ọkùnrin, obìnrin, ẹ dìde kẹ́ wá gbọ́ ohùn. Ẹ̀yin wòlíì Olúwa, akọrin agbéraga, olùṣọ́ àgùntàn, ó yá kẹ́ wá ṣàtúnṣe. Into the voice of God.
Títóbi lọ́ba Olúwa mi, gbogbo ayé ló ń ròyìn rẹ̀ kiri. Sáré wá tọ̀ ó kórìí bódìjọ́ ń lọ. Clarion calling to your night.
Títóbi lọ́ba Olúwa mi, gbogbo ayé ló ń ròyìn rẹ̀ kiri. Sáré wá tọ̀wọ̀ kórè gbọ́dọ̀
My people, my people, na Celestial Church of Christ USA Diocese say make I yarn una dis ogbonge tori. Dem talk say National Convention go shele gidigba for May 2019 for obodo oyinbo USA. Theme for the convention na The Clarion Call. The Clarion Call. Date na May 16 to 19, 2019. Mommy, daddy, brother and sister, small pikin or agbalagba, make una go register before registration go close o. Whether you dey Naija, Canada, London or Germany or anywhere you dey, make una rush go online go register for the convention at www.cccusaconvention.org to forúkọsílẹ̀ gidigba. Ló bá parí. Venue for the convention na Pheasant Run Resort, 4051 E Main Street, St. Charles, Illinois. For more tori about this convention, make una visit our website or call this number +1 317 514 5280. Power by Region B of Celestial Church of Christ, USA Diocese. Jesus is Lord.